Bàbá kí ẹ̀gẹ́ bọ́m̀bẹ́, a máa wú ẹ̀gẹ́, a fi ṣe gàrí, ẹlòmíì ó jẹ fùfú, ẹlòmíì ó ṣe lámàlà, a sì ń jẹ, ó sì ń dá lára wa, kò sì pa wa lára. Bàbá kí iṣu bọlẹ̀, a máa wú iṣu jáde, ẹni tí ó ta iṣu ó ta iṣu, ẹni tí ó jẹ iṣu yóò jẹ iṣu, ó sì ń ṣe déédéé ara wa. Bàbá kí rẹ́ẹ̀sì bọ́lẹ̀, à ń wú rẹ́ẹ̀sì jáde, à ń ṣe, à ń sọ́dọ̀ oúnjẹ. Gbogbo ohun tá a bá kí bọ́lẹ̀ lórí ilẹ̀ Nàìjíríà yìí ṣe ní ń dá, ó sì ń bá wa lára mu, tí ò sì rí bẹ́ẹ̀ nílùú bòmíì.
Alhamdulillahi Rabbil Alamin.
Gbogbo àwọn nǹkan tá a kà wáyé, àwa la fọ ara wa gbẹ iṣu, àwa la fi ọ̀rọ̀ wa gbin ẹ̀gẹ́, àwa la fi ọ̀rọ̀ wa gbin ráìsì. Èyí tọ́lọ́hún fún rẹ̀ gangan wá gbìn ilẹ̀ fún wa ńkọ́, bí epo, bí gold, bí coal, bí àwọn nǹkan mèremère míì tọ́lọ́hún fún rẹ̀ gbìn sórí ilẹ̀ fún jíjẹ wa ọmọ Nàìjíríà, fún mímu wa àwa tájọ́ ọmọ Nàìjíríà, fún lílò wa kó lè rọrùn fún wa. Ọlọ́run ló ṣe lè láì gbà kọ́bọ̀ lọ́wọ́ wa. Alihamdulilayi.
Alhamdulillahi Rabbil Alamin.
Muna godiya ga Allah wanda ya halicce mu a nan Najeriya, ya ajiye mu a nan Najeriya, duk abin da zai mu yi rayuwa mu Allah ya ba mu. A lokacin rana, rana yana fita, a lokacin ruwa ana yin ruwa, duk abin da mu shuka kasa, Allahu Akbar, yana fita. Shi yasa muna ce alhamdulillah.
Alhamdulillahi Rabbil Alamin.
Wanda ya shuka doya, doya yana samu abinci. Wanda ya shuka tumatir yana samu abinci. Wanda ya shuka shinkafa yana samu abinci. Duk waɗannan da Allah ya yi mamu a nan kasa, ba haka a wani kasa kuma ya sa ya ce muna cewa alhamdulillah.
Alhamdulillahi Rabbil Alamin.
Anyị na-ekele Chineke onye kere anyị wee debe n'obodo a na-akpọ Naijiria. Ile ihe ọma niile Chineke meere anyị n'obodo a. N'ime ihe ọma bụ eruo mgbe ọkọchị, anwụ na-eti, ọ naghị emerụ anyị ahụ. Eruo mgbe udu mmiri, mmiri na-ezo, o nwere ọkwa mmerụ ahụ ọbụla ọ dịrị anyị. Ịbịawale anya n'ala nke Chineke kere nye anyị, itinye akpụ n'ala, ọ dị mma. Itinye rice n'ala, ọ dị mma. Itinye ji n'ala, egwute ji, ọ dị mma. Ihe ọbụla niile etinyere n'ala, ọ na-adị mma. Nke anyị ji aka anyị tinye dị iche. Ngwa leenu nke Chineke ji aka ya tinye. O tinyere anyị mmanụ petrol ọdịnala n'ala, o tinyere anyị gold nke a na-egwute n'ala, o tinye anyị tajele a na-egwute n'ala, o tinye anyị coal a na-egwute n'ala. Ihe a niile ka anyị na-egwute, anyị na-egwute ihe a niile maka ịdị mma ụmụ Naijiria ka Chineke ji kee ihe a niile maka ịdị mma anyị, ka anyị wee na-eri, ka anyị wee na-aṅụ n'ọṅụ, ka Chineke ji kee ihe a niile.
Alhamdulillahi Rabbil Alamin. Alhamdulillahi
Rabbil Alamin. Ìdí ọpẹ́ wa nìyẹn o, pé gbogbo ń tọ́lọ́run ṣe fún wa lórílẹ̀‐èdè yìí, ó ṣe déédéé ara wa. Òjò ipa wá lára, òrùn ipa wá lára, àwọn nǹkan tá tó ń wú jáde nílẹ̀ à ń jẹ kì í pa wá lára. Èyí tọ́lọ́run gbé fún wa náà nílẹ̀ ń di owó kì í pa wá lára. Ṣùgbọ́n ìbéèrè táwa ń béèrè náà ni pé ṣé gbogbo ń tọ́lọ́run dá fún wa yìí ṣó wúlò fún àwọn ọmọ Nàìjíríà? Kò wúlò fún àwọn ọmọ Nàìjíríà, kò rí bẹ́ẹ̀ mọ́. Tí ẹ bá wo ọ̀rọ̀ epo, àwọn kan ní fẹ́ epo ṣòwò, àwọn kan ń rí ìnira lára epo, àwọn kan ń rí ìgbádùn lára epo. Gbogbo ń tọ́lọ́run ṣe fún wa lórílẹ̀‐èdè yìí, àwọn kan ní wúlò fún, ń pa àwọn kan lára ni. Olówó ń dolówó, ó tòsí ń tòsí lójoojúmọ́. Abin da nake tambaya shine duk abubuwan da Allah ya yi mamu a nan gari, ya yi mamu amfani, ba wani amfani. Waɗansu kowane rana suna zama mai kudi, kuma waɗansu kowane rana suna zama talakawa. Ihe anyị na-ajụ bụ ihe a niile Chineke kere wee debere anyị, ọ bara anyị uru? Ile anya, mmanụ a na-egwute, ndị ụfọdụ ji ya bụ abụ eze, ndị ụfọdụ na-abụkwa ogbenye ụbọchị niile. Ihe Chineke kere ka o wee zuo anyị niile, ọ wụrụ sọ ndị mmadụ one na one ka ọ na-abala uru. Láwa ń béèrè pé ọ̀nà wo la fẹ́ gbé gbà, kí ló fà á? A wá rí pé n tó fà á ń bẹ nínú Bíbélì. Tí ẹ bá lọ wo Deuteronomy orí 28, ẹsẹ̀ 15.
Yóò sì ṣe.
Yóò sì ṣe.
Bí ìwọ kò bá fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ.
Bí ìwọ kò bá fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ.
Láti máa kíyèsí àti ṣe gbogbo àṣẹ rẹ̀.
Láti máa kíyèsí àti máa tẹ̀lé gbogbo àṣẹ Ọlọ́run. Àtẹ̀lé àṣẹ Ọlọ́run lórí orílẹ̀-èdè Nàìjíríà ló kó ìyọnu bá wa. Àtẹ̀lé àṣẹ Ọlọ́run lórílẹ̀-èdè Nàìjíríà ló kó ìparun bá wa ní Nàìjíríà. Àtẹ̀lé àṣẹ Ọlọ́run lórílẹ̀-èdè Nàìjíríà tó fà á táwọn kan fi ń jẹ àǹfààní tọ́lọ́run fún gbogbo wa, ó wá jẹ́ àwọn kan ní jẹ àǹfààní, àwọn kan ò rí jẹ.
Àti ìlànà rẹ̀ tí mo ti fi lélẹ̀ fún ọ lónìí.
Ọlọ́run ti fi ìlànà lélẹ̀ fún wa. Kí ni ìlànà náà? Ní pé ká bẹ̀rù Ọlọ́run. Kò wá ṣe ń tó fẹ́ bẹ̀rù Ọlọ́run mọ́. Oníkálukú kan ń ṣe ń tó wù ú, agbàgbé Ọlọ́run.
Ǹjẹ́ gbogbo ègún wọ̀nyí yóò ṣẹ sórí rẹ.
Tẹ́ bá wo ọ̀rọ̀ yìí, Ọlọ́run ló sọ fún àwọn ọmọ Israel lórí ọ̀rọ̀ yìí. Tẹ́ bá wo orí 15 tẹ́lẹ̀, Ọlọ́run súre fún wọn ni. Ó wá ní gbogbo ohun tí mo ṣe fún yín, ohun tí yóò fi rọrùn, tí yóò fi rí bẹ́ẹ̀ fún yín náà ní pé kẹ́ tẹ̀lé àṣẹ mi. Tẹ́ ẹ̀ bá wá tẹ̀lé àṣẹ mi, lórí 15 mo ń sọ, Ọlọ́run wá dé lórí 18, lórí 28. Ọlọ́run wá ń sọ fún wọn pé gbogbo ìsúre tí mo súre fún yín yẹn o, tẹ́ bá tẹ̀lé àṣẹ mi ni o. Tẹ́ ẹ̀ bá wá tẹ̀lé àṣẹ mi, ìsúre yóò dègún.
Yóò sì bà ọ́.
Ntọ́sí ṣẹlẹ̀ sí wa náà ní Nàìjíríà. Ẹ wo gbogbo ohun tọ́lọ́run ṣe fún wa láì béèrè kọ́bọ̀ lọ́wọ́ wa jù pé ká bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run la lè fi tó o. Tá a bá fi tó èrò Ọlọ́run tó, kò lè ṣe é tó. Ọlọ́run wa ní tẹ́ ẹ̀ bá wá tẹ̀ láṣẹ mi, gbogbo àwọn ègún tá a fẹ́ máa kà yìí yóò bá ọ.
Ègún ni fún ọ ní ìlú.
Bíbélì ní ìlú táwa, ègún ni. Bí èèyàn bá fẹ́ jáde, yóò máa wò tó wò sí. Bí èèyàn bá fẹ́ wo taxi, yóò máa wo èèyàn mélòó ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, báyà wọn gbẹ́mọgbẹ́mọ ni, báyà wọn búrọ̀bà ni, kò sí ìfọkànbalẹ̀. Ègún ni fún wọn nílùú.
Ègún ni fún ọ ní oko.
Ègún ni fún wọn tí wọ́n bá lóko. Bí èèyàn bá lóko, àwọn àgbẹ̀ wọ́n máa ń pariwo lóko ni. Bí wọ́n bá lọ wọ àgbàdo tágbàdo kúnlẹ̀, wọ́n á da sí iná, wọ́n máa sọ pé wúúú, wọ́n ń pè báyé níbọ̀dé wà lóko kọ́ wájà àgbàdo ni. Lónìí kò rí bẹ́ẹ̀, ìwọ̀n àbá tí èèyàn bá rí ní kó lọlé.
Ègún ni fún agbọ̀n
Ní oko nígbà náà, Bíbélì wa ní ègún fún agbọ̀n rẹ. Ẹ̀yin àgbẹ̀ tẹ́ ń gbé agbọ̀n lóko, mo rántí ìlú kan tá pè nífẹ̀wàrà. Ìgbà tí mo lọ ṣe wá síbẹ̀, wọ́n wá ní màá jẹ iṣu. Wọ́n wá ní ọya, ọwọ́ ẹni la fi ń tún ìwà rẹ ní ṣe. Ọya oko ya, awájọ lọ sí oko. Oko yẹ oko kòkó ni. Igi tí ń bẹ ní àárín kòkó yẹn, wọ́n gbin iṣu kan bẹ̀. Tí iṣu yìí bá ta tán, ó máa fẹ́ ètò pálọ̀ kan. Èyí tá a bá jẹ láàlọ́ gé, á tó da yẹ̀pẹ̀ pò yòókù. Wọ́n pe iṣu yìí ní dàgídàgí. Ẹ dákun, eyín àgbẹ̀, ṣé dàgídàgí sì ń bẹ lóko? Èyí tẹ̀yìn kan ń gbìn tẹ̀ ń pè ní iṣu, sẹ́sì ń rí kó wálé? Ọmọ alápàtà wá dé tí ń jẹgun ẹran. Àgbẹ̀ gan bá wa du iṣu lọ́jà. Bíbélì nítorí àìgbọ́tọ̀ Ọlọ́run, iṣu ò ní ta mọ́, ẹ̀gọ́ ò ní ta mọ́, nkókò ò ní dà mọ́.
Àti ọpọ́n ìpọ́n ọkọ̀ àkàrà rẹ̀.
Ìyá alákàrà ò lè tà. Ńbọ̀ bá dín àkàrà tán tí ọba tà, yóò máa fi ṣe sàrà túláàsì.
Ègún ni fún ọmọ inú rẹ̀.
Bíbélì ní tẹ́ ẹ̀ bá gbọ́ tèmi Ọlọ́run, ọmọ inú rẹ náà ò lè gbọ́ tiẹ̀. Ẹjọ́ ẹja bíra wa léèrè sáwọn ọmọ gbọ́ tòbí lónìí.
Àti èso ilẹ̀
Ẹ wo ìwọ́kùwà sọ. Ẹ wo ọmọ obìnrin tọ́já sí pé ṣòkòtò ló mú láyò. Ẹ wo ọkùnrin tọ́já pé etí ní ń lù, ń fi earring sí, tọ́já sí pé Ọlọ́run dídì gé ègún fún ọkùnrin tí ọba mú tọ́jọ́ sí obìnrin tí yóò wọ̀, tàbí obìnrin tí yóò mú tọ́jọ́ sí ọkùnrin tí yóò wọ̀. Inú Bíbélì ọ̀rọ̀jọ́ mi nù nsọ́fà.
Ìbísí màlúù rẹ̀.
Ìbísí màálù rẹ. Àwọn màálù ntàfimọ̀ Fúlàní tẹ́lẹ̀, á ní ọ̀pá kan ní Fúlàní fi ń darí ẹgbẹ̀rún màálù. Lónìí, Fúlàní ò darí màálù mọ́ pẹ̀lú ọ̀pá AK-47 ni wọ́n fi ń darí ẹ̀. Rí pé wàhálà dé lù. Abun da muke magana tun da mun manta da Allah, Allah ya ce duk abin da muka yi a nan gari, a gari mu, tun da mun manta da shi, ba zai yi mamu amfani ba. Ka duba, ba kwanciyar zuciya. In mutum yana cikin gida, ba kwanciyar zuciya. In ya fita waje, ba kwanciyar zuciya. In zai shiga mota, yana duba mutum nawa suke cikin mota, mutum kirki ne ko ba mutum kirki ba. Allah ya ce tun da ba ku ji nawa ba, yaran da kuka haifa ba zai su ji naku ba. Allah ya ce tun da ba ku ji nawa ba, mutane mai shanu Dama mun san Fulani da sanda, amma yau Fulani ba mai sanda ba, mai bindiga ne, mai AK-47 ne. Ihe anyị na-ekwu bụ ihe butere nsogbu. Ọ ya bụ anụ nke Chineke, dịka Chineke si kwuo n'akwụkwọ Deuteronomy 28 verse 15. Ọ sị na ọ bụrụ na anụrụ ihe ma gwa unu, ọ bụrụ na na-ege ntị n'okwu Chineke, ọ bụrụ na-eso ihe Chineke debere unu n'iwu, Chineke si na ihe ọ bụla unu na-eme n'obodo unu na ọmabara unu uru. Taa enwere obi umeala. Ịnọdụ n'ụlọ, obi umeala adịrọ. Ịpụọ n'ilo, obi umeala adịrọ. Ịchọọ ịba moto, ị na-ele anya mmadụ onye nọ na moto. Enwere obi umeala. Chineke si ebe unu anụrọ nke m, ụmụ unu mụrụ amanụ nke unu. Chineke si ebe unu anụrọ nke m, ihe niile unu na-eme onwere nke ga na-aga n'iru nso afọ a.
Ègún ni fún ọ nígbà tí ìwọ bá wọlé.
Bíbélì ní ègún ní fún ọ nígbà tí ìwọ bá wọlé. Ó kọ ọwọ́ bàpọ̀ méjì, ó rò pé ìyàwó ti dáná lẹ̀, oúnjẹ ti wà lé. Lọ́ba wọlé, ọba jókòó pé oúnjẹ mi dà. Ìyàwó ní kò sí nǹkan kan nínú ilé. Bíbélì ní ègún ní fún ọ.
Ègún sì ni fún ọ nígbà tí ìwọ bá jáde.
Ìwọ náà wá ṣe bí ọkùnrin, ọbọ̀ ìta, ọwọ́ ọ̀rẹ́ rẹ lọ, ó délé ọ̀rẹ́ Kásímù, dákun bá mi wá 500 ń bẹ. Ó ní à èmi gan múra láti wá sílé rẹ, kò sí kọ́bọ̀ lọ́wọ́ mi. Ègún ni fún ọ.
Olúwa yóò sì rán ègún.
Ọlọ́run ní òun ọ̀ràn ègún. Kí ló fa gbogbo eléyìí? Àìgbọ́tọ̀ Ọlọ́run ni. Ọlọ́run ní tí a bá gbọ́ tòun, òun ọ̀ràn ègún.
Ìdààmú.
Ìdààmú.
Àti ìbáwí
àti ìbáwí sórí orílẹ̀-èdè tí ó bá gbọ́ tọlọ́run. Èyí náà wí ewu ìdààmú. Bá ṣe ń dààmú, ìyẹn á ṣiṣẹ́ lọ látàárọ̀, kò ní rí kọ́bọ̀ wọlé. Ìyẹn á dààmú dààmú dààmú, àti sowó sukú ọmọ ọdọ̀ràn, àti jẹun lẹ́ẹ̀mẹ́ta ọdọ̀ràn, ní ìlú tó kún fún wàrà, ní ìlú tọ́lọ́hun ṣe nílẹ̀ tó jẹ́ pé ó fẹ́ dára jù ní gbogbo àgbáyé, ní ìlú tọ́lọ́hun ṣe gbogbo àwọn nǹkan tó jẹ́ pé a fi lo ìgbésí ayé wa tí yóò fi rọrùn débi ara ọmọdọ́mọ wa tọ́lọ́hun ti ṣe síbẹ̀. Gbogbo àwọn nǹkan yìí, ó wá dojú ìjà kọ wa torí pé a ní ìbẹ̀rù Ọlọ́run.
Ń gbogbo tí ìwọ bá fọwọ́ lé ní ṣíṣe títí a ó fi pa ọ́ run.
Ọlọ́run ò ní já parun, ká yí padà lọ́dà.
Àti títí ìwọ ó fi ṣègbé.
Àti ẹ̀ lè ṣègbé. Ọlọ́run ti la ọ̀nà tá a fi là, tá a fi lè ṣègbé.
Nítorí búburú iṣẹ́ rẹ̀.
Àárọ̀ láti wà yanzu abu da zai mu yi, mu samu hanyar da zai mu koma ga Allah, mu fara jin tsoron Allah, mu biyo abubuwan da Allah ya ce mu biyo, saboda mu samu kwanciyar zuciya a garinmu. Ihe anyị ga-eme bụ ịlaghachi bịakwute Chineke, tụba egwu Chineke, ka ihe niile Chineke kere debere anyị ka o nwee ike ịbara anyị uru. Ihe a bụ ihe anyị ga-eme, ihe a niile enweghị ike ịba uru. A ti gbàgbé Ọlọ́run. Gbogbo ọ̀rọ̀ ìwọ́ látòkè. Ìgbà tí àwọn ìjọba tí wọ́n ń ṣètò mínísítà, wọn ò rántí ṣètò mínísítà tí yóò tí ó tọ́ lọ́hùn. A ní minister of education, education olójútu. A ní minister of petroleum, petroleum olójútu. A ní minister for health, ọjọ́júmọ́ làrùn sọ̀kalẹ̀, kò lójútu. Torí pé kí ni? A ní mínísítà tọ́lọ́hun. A lè dá ṣe láì sọlọ́hun. Ó jẹ́ ká ní mínísítà tí yóò máa darí àwọn èèyàn, tí yóò máa rí ìṣesí àwọn èèyàn sọlọ́hun, tí yóò máa darí báwọn èèyàn ṣe ń bèrò Ọlọ́run. Bàbá kọ gbogbo ìlú yìí, tábà ti fi kọ ọgbà ẹ̀wọ̀n, yóò kú, yóò fàyà náà ni, nítorí pé àwọn èèyàn ò ní ìbẹ̀rù Ọlọ́run. A ṣètò ìbẹ̀rù Ọlọ́run fún àwọn èèyàn, a kà ń kó wọn tì mọ́lé. Ńgbà tí ò sí ìbẹ̀rù Ọlọ́run, ìgbà wo nìyàn ò ní ṣẹ̀? Ìgbà tí ò sí ìbẹ̀rù Ọlọ́run, ìgbà wo nìyàn ò ní bọ́ sí gbàgà ọlọ́pàá? Àwa ń bẹ Ọlọ́run. Muna cewa babu tsoron Allah shi ya sa komi ya lalace a Najeriya. Da za mu ji tsoron Allah, mutanen da suka sama su suka kawo wani wahala. A lokacin da suka zaba ministoci, ba minista na Allah, ba wanda zai duba mutane a tsakanin mutane da Allah. Yaya mutane suna jin tsoron Allah? Babu. Shi ya sa komai ya rikice a Najeriya. Ga minista na health, ina aikinsa? Na petroleum, ina aikinsa? Saboda mutum ba zai wani abu in ba hada tare ba tare da Allah ba. Ihe anyị na-ekwu bụ ihe a niile mere o si gbarụ maka na ndị họpụtara ndị na-achị ha zawo minista dị iche iche, dị iche iche, dị iche iche, dị iche iche. Ewepụtara minista nke Chineke, nke ga na-afụ mmekọta ndị mmadụ na Chineke, nke ga na-afụ ote ndị mmadụ si atụ egwu Chineke. Ọ dịrọ ejiri Naijiria niile rụọ ụlọ nga, ọ ga-eju eju jucha na-apụta apụta, maka na agọsighị ndị mmadụ.